Olómi méjì méjèèjì lálà Àkúrẹ́. Ọmọ wa, ọmọ wa, ọmọ ẹkùn o, olóyè mẹ́kùn yìí Àkúrẹ́ o. Olókè méjì takọ̀tabo Àkúrẹ́. Olókè méjì takọ̀tabo, ẹ ṣé mo dúpẹ́, kó máa lọ bẹ́ẹ̀. Olómi méjì méjèèjì lálà Àkúrẹ́. Ọmọ wa, ọmọ wa, ọmọ ẹkùn o, olóyè mẹ́kùn yìí Àkúrẹ́ o. Àkúrẹ́ amúdàsílẹ̀ fòkun ẹnu lání, wọ́n ní ká má sọ pé fòkun ẹnu pani mọ́. Ṣùgbọ́n tó bá jẹ́ àwọn ọ̀tá wa, àfòkun ẹnu pa wọ́n yé. Òun onínílọ ní ìmújà, ọmọ àkúkú jà kọ̀ọ̀rọ̀ tán. Olókè méjì takọ̀tabo Àkúrẹ́. Ọmọ ojúlé ńlá, olómi méjì péjèèjì lálá Àkúrẹ́. Ọmọ wa, ọmọ wa, ọmọ ẹkùn o, olóyè mẹ́kùn yìí Àkúrẹ́ o. Ayé ìṣàkúrẹ́ kí wọ́n mọ̀ lálá àlà tèmi nínú ọ̀kẹ́ iye mi. Àlà kan tí perí ṣe bẹ́ẹ̀ ó domi ọmọ. Ọmọgì mẹ́ta òkè ẹ̀dá, òkè ẹ̀dá kẹ́ ọ̀run tìmọ́tìmọ́. Ọmọ ọlọ́jà méjì ọ̀nà lọ́rìí jọ kán bá ti ná torí takútọ́ àná mẹ̀sì àná ẹ̀ ṣẹ́gbọ́n lẹ́nu mi ẹ̀yìn Ìtàkùrẹ́ connection all over the world. Èmi ṣìfọ̀kọ́rọ̀ mọ́lá ọmọ Jésù alias Lion, ọmọ àbá òjò gáà lókè àràtà agbárí orin ló kí dáadáa alias Lion, ọmọ wa ọmọ ẹkùn ló ń kí. Èmi dìrọ̀mọ́lá ọmọ kìnìún ẹ̀yà Júdà, Àkúrẹ́ ìta ògbólúlu lèmi. Èméjì ìtakọ̀tàbò Àkúrẹ́. Àwa lọmọ abílẹ̀ sọ̀rọ̀ kílẹ̀ lanu ṣẹ̀ǹgọ́. Olómi méjì méjèèjì lálà Àkúrẹ́. Ọmọ wa,